Ojúmọ́ ire mọ́ mi lónìí.
UTOP Radio TV, internet radio tó gáyàtà, internet radio tí ò gbàrà ẹnikẹ́ni dá. Mo jíire o, ṣé àlàáfíà ni mo bá yín? Ṣojúmọ́ rẹ mọ́ yín tó. Àdúpẹ́ lọ́wọ́ Olódùmarè pé a tún lè máa gbọ́ra wa lónìí lónìí. Láṣẹ Olódùmarè, ohun tó máa jẹ́ kẹ́ ẹ má gbọ́ mi mọ́ kò ní dé bá yín. Èyí tó máa jẹ́ kí n má dẹ̀ gbọ́ yín mọ́ kò ní dé bá ẹ̀yin náà láṣẹ Olódùmarè. Mo jíire lètò, ètò ni mo jíire pẹ̀lú ọmọ yín olólùfẹ́ yín, Excellent Triple A, ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́, ohun tí ò kí ṣùgbọ́n tó milẹ̀ tìpìlẹ̀tìpìlẹ̀. UTOP Radio TV lẹ̀ ń gbọ́ lọ́wọ́lọ́wọ́. Ojúmọ́ rẹ o.
Kò lè gbàgbé o, ẹlẹ́dàá kò lè gbàgbé o.
Èmi á máa wí pé ẹ ò ní tán kẹ́ ẹ tó tàn láṣẹ Olódùmarè. Ẹni tán kó tó tàn, ọ̀hún gángan lẹni tó ti kú tó wá ń gbẹ̀yìn lẹ́yìn òkú rẹ̀, tó wá ń gbé ògo rẹ̀. Ẹni tó ti kú tó yẹ pé lẹ́yìn òkú rẹ̀ ni ògo rẹ̀ wá bú jáde, àwọn yẹn gangan ló ti tán kí wọ́n tó tàn. Àtèmi àtẹ̀yìn olólùfẹ́ mi tí ń gbọ́ mi, ẹ ò ní tán kẹ́ ẹ tó tàn láṣẹ Olódùmarè. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi o, tẹ́ sì ń fi ìwé ṣọwọ́ sí mi, tẹ́ sì ń fọ̀rọ̀ àmọ̀ràn ṣọwọ́ sí mi pé ọmọ Yorùbá ó kù síbi báyìí, ó kù síbi báyìí, ó yá tẹ̀síwájú. Ẹ ṣé o, mo sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà tẹ́ ń sọ wípé kí ló ń ṣe, kí ló ń sọ gan-an. Àdúpẹ́ lọ́wọ́ yín o, torí pé ìpátá pàrókò ńkọ́. Ara lolúwérè tí a fi ń san o. Mo jíire lètò.
Ẹlẹ́dàá mi sọ, kò sẹ́ni lè yí padà láéláé. Ọ̀rọ̀ mo fọ́nù sọ, àṣẹ ti kú, ẹlẹ́dàá kò lè gbàgbé o.
Àní bẹ́ẹ̀ ni, ẹlẹ́dàá kò lè gbàgbé, ẹlẹ́dàá kò lè gbàgbé mi, kò lè gbàgbé rẹ̀. Níbo la ń lọ jàre? Ibi tá à ń lọ lónìí ní ká yà sí kánmọ́nkánmọ́, nítorí pé àkókò yẹn ò sí, àkókò yẹn ò sí tó ni mo ṣe ń pariwo pé ẹ wá polówó lórí ètò yìí, nítorí wípé ìpolówó tẹ́rí ẹ̀ làgúnmu òwò. Bẹ́ẹ̀ ni àwọn onígbọ̀wọ́, àwọn ló lètò, ètò ló lónígbọ̀wọ́. Ẹ máa pè mí sórí aago mi 08164227860 tàbí 09157564995. UTOP Radio TV, internet radio tó gbàrà ẹnikẹ́ni dá, internet radio wé sàbí. Ńbọ̀ là ń lọ lónìí jàre. Ẹ wò ó, bọ̀dá Gòkè bájọ wà, jẹ́ ká gba bí ìwọlé ná. Bẹ́ẹ̀ ni, ẹ mọ̀ pé tẹ bá ti gbọ́ instrumental yìí tó ti ń dún ní ṣẹ̀ṣẹ̀ṣẹ̀, kò sóhun méjì tó fẹ́ ṣẹlẹ̀. Ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó, ojúlówó ọkọ̀ Adélànkẹ́, ó fẹ́ máa sọ̀rọ̀ ọ̀rọ̀ àmọ̀ràn, ọ̀rọ̀ ìjìnlẹ̀ látòrí ìtẹ́ mímọ́, ọ̀rọ̀ ìmúnilọ́kànlé àti ìdákọ̀ró fún ìrìnàjò rẹ lónìí ni. Lónìí ọjọ́ tọ́sídẹ̀ẹ́ ẹ̀ tó gbẹ̀yìn nínú oṣù kẹwàá, kí lóhun tí mo fẹ́ fi bá ọ sọ̀rọ̀ lónìí? Ìwọ tó ń gbọ́ mi nínú ọkọ̀ yìí, ìwọ tó ń gbọ́ mi nínú ilé, ìwọ tó wà lójú ọ̀nà tó gbé ẹ́fòònù rẹ sétí, ṣáàjẹ́ ń gbà ọ́ nímọ̀ràn, má yí lọlẹ̀ púpọ̀ o, sì má gbé sókè jùjùjù débi pé nígbà tí tẹ ọ̀kadà tàbí márúwá bá ń fọ, tó bá ń fọ fèrè pé ò ní gbọ́ o. Dákun torí Ọlọ́run, ṣùgbọ́n má gbé lọlẹ̀ púpọ̀ kó ba lè máa gbọ́ mi. Ìwọ tó ti wà níbi okòwò rẹ, ẹ máa ṣiṣẹ́ o. Kí ló ti fẹ́ fi bá ọ sọ̀rọ̀ lónìí? Eléyìí tí mo fẹ́ sọ lónìí, ǹjẹ́ o mọ̀ wípé kò sẹ́ni tí kìí ṣe? Ó ń ṣe olùkọ́, ó ń ṣe ọlọ́pàá, ó ń ṣe àwọn olùṣọ́ àgùntàn àtàwọn ìmọ̀ọ́mù pàápàá, ó ń ṣe ọmọ sí baba, ó ń ṣe baba sọ́mọ, ó ń ṣe ọmọ láàrin ọmọ sọ́mọ. Kí ló tún fẹ́ fi bá ọ sọ̀rọ̀? Yẹn ni mo pàkórí rẹ̀ ní Má para rẹ nítorí ògo ológo. Má para rẹ nítorí ògo ológo. Mo bẹ̀ ọ́ torí Olódùmarè. Ṣé o rí ẹni tó ń lògo lónìí, má jowú rẹ̀ jùjùjù débi tí wàá para rẹ tàbí wàá para rẹ sáyé. Má ṣera rẹ léṣe nítorí ògo ológo. Ohun tí mò ń gbìyànjú àti sọ fún ọ ni wípé má wo aago aláago sáré, nítorí pé ìgbà tó rí yẹn ẹnìkan ò ní gbà lọ títì. Sáà lèèyàn ní. Sáà tẹni tó dé, nígbà tí sáà tiẹ̀ bá dé, ìwọ náà wàá lo dáwùlà tiẹ̀. Má torí pé ẹnìkan lo dáwùlà lónìí kó wá ṣera rẹ léṣe. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, níbi tó ti ń ṣiṣẹ́, ẹni tó ní ṣọ́ọ̀bù lẹ́gbẹ̀ẹ́ rẹ ń ó wá wò pé ṣèbọ́jà kan lájọ́ ń tà, òun ń gba ọkọ̀ ayọ́kẹ́lẹ́ méjì, èmi ò tẹ̀ tí lálùpùpù. Sáà tiẹ̀ ló dé o, sáà tiẹ̀ náà ń bọ̀. Nítorí náà ni mo sọ fún ọ wípé má para rẹ lórí ògo ológo. Má ṣera rẹ léṣe lórí ògo ológo. Òwò sáà lẹ máa ń ní o, ẹnìkan kì í nígbà. Nígbà tí sáà tiẹ̀ bá dé, wàá kúkú lo sáà tiẹ̀ nínú ọgbà yìí. Bẹ́ẹ̀ ni wọ́n sì sọ wípé ọmọ tó pẹ́ lọ́run kó tó wáyé ńkọ́, á bá tiẹ̀ láyé o. Mo wí fún ọ tó, àti wípé bá a ti wáyé páàrí làárí, ìgbà tá a délé ayé tán lójú wa nǹkan kó wa wa. Nítorí náà má para rẹ. Ǹjẹ́ o tilẹ̀ mọ̀ wípé ohun tó tuntun tó ń dán yanranyanran lénìí tó bá máa fi di lọ́la, ó ti dàlòkù. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, ohun tó tuntun tó ń dán yanranyanran lónìí, nígbà tó máa fi di àárọ̀ lọ́la, ọ̀la tí ilẹ̀ rẹ̀ máa mọ́ yìí, ó ti yé ọ, yóò ti dàlòkù. Jẹ́ ìsáré ní ọ níran bí o tilẹ̀ gbàgbé pé láwọn ìgbà kan ọkọ̀ kan wà tó ń pè ní bíìtù. Nígbà yẹn àwa máa jowú ọkọ̀ yẹn pé à ṣé o rí bíìtù yìí, mo tẹ̀lé ẹ̀gbọ́n mi kan nígbà tó bá tó ní bíìtù rẹ̀, á toná sára rẹ̀ nítorí rìwáyà ni, á toná sára rẹ̀, á máa dáná ṣaraṣara. Àwọn èèyàn máa pé à tèmi náà bá lówó, wọ́n ra bíìtù, wọ́n ṣe báyìí. Ǹjẹ́ ìwọ olùgbọ́ mi, ṣé o tún lè ra bíìtù lónìí? Wo àwọn kan nígbà tó yá, ọkọ̀ kan wà tán pè ní 504, àwọn kan dé ó ní 505. Ǹgbọ́ nígbà tí àwọn olórílẹ̀‐èdè bá tó tán tó síwájú yẹn convoy, àwọn kan máa jowú pé à wo ọkọ̀ yìí náà máa rà tí n bá lówó. Ṣùgbọ́n lẹ́nìí ńkọ́, sáà ti kọjá lọ lórí wọn. Kò wá tán bí sáà ti kọjá lọ, àwọn kan torí rẹ̀ wọ́n sì para wọn. Èmi á máa wí pé bẹ́ẹ̀ nìkan bá ń lo fóònù kan rẹ̀rẹ̀ lẹ́nìí pé à wọ́n ń tà ní ₦1 million. Èmi á máa sọ fún wọn wípé wò ó, fóònù tó ń ta ₦1 million yẹn, tó bá tó sáà kan, wọ́n sì máa padà tà ní 200,000. Mo lè má rí ₦1 million rà lẹ́nìí, ṣùgbọ́n tó bá tó sáà kan, wọ́n á ta fóònù tó ń tà ní 1 million táwọn kan torí rẹ̀ tí wọ́n ń gbé ara wọn lẹ̀, tí wọ́n ń ṣògùn owó nítorí rẹ̀, wọ́n á tà ní 200,000. Àwa bọ́ sí ìrọ̀rùn, àwa wá lò ó. O lè máa sọ pé àlòkù àwọn kan ní, àwọn kan ti gbà ti kọjá lórí rẹ̀. Wò ó, kò sígbà tá a dáṣọ tá a rí lẹ̀ fi ró. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Ǹjẹ́ o tilẹ̀ mọ̀ wípé owó tí wọ́n ná fún olórin, tí wọ́n ná fún olórin lánàá, tí wọ́n ná fún olórin lánàá lánàá tó kọjá, ǹjẹ́ o tilẹ̀ mọ̀ wípé àwọn dáńsà ni wọ́n ná fún lónìí? Kí ló wá fẹ́ para rẹ lé lórí? Àwé mi, wọ́n ní kí n sọ fún ọ wípé má para rẹ nítorí ogun ológun. Àbí àníṣe má jẹ́ kí ògo ológo kó jẹ́ kó gbẹ̀mí ara rẹ̀. Wò ó, àwọn tó bá tó ń lo ògo wọn lọ́wọ́lọ́wọ́, ṣùgbà wọn pọ́n wọlé, nítorí wípé mo gbàgbọ́ wípé ìgbà tiẹ̀ náà ó ṣe kí ni o, ó fẹ́rẹ̀ẹ́ dé. Bẹ́ẹ̀ ni ìwọ ṣáà ti nígbàgbọ́, kó sì tẹra mọ́ ohun tó ń ṣe. Sọ̀rọ̀sọ̀rọ̀ ni ọ́, máa tẹra mọ́. Wọ́n lè má tí ì gbọ́ ọ dáadáa bí nǹkan lónìí, ṣùgbọ́n síbẹ̀ àwọn tí wọ́n ti ń gbọ́, ṣùgbà wọn, pọ́n wọn lé, má yẹ̀yẹ́ wọn, má sọ̀rọ̀ wọn lẹ́yìn, má sọ̀rọ̀ wọn ní àìtọ́. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ, olórin ni wọ́n ní, wọn ò tí ì bẹ̀ sí ní gbọ́ dàbí nǹkan. Àwọn tí wọ́n ń gbọ́ kó bẹ̀rẹ̀ fún wọn, ìwọ náà ṣe kí ni, máa gbóṣùbà fún wọn. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. Bẹ́ẹ̀ ni jẹ́ kí n jẹ́ kó yé ọ pé owó táwọn kan ní lánàá tí wọ́n fi ń pè wọ́n lólówó, ṣó o gbàgbé wípé òun ni wọ́n fi ń ra pẹntiró sínú I pass my labour rẹ lóko bá tọ́ bí? Owó táwọn kan ní lánàá nìyẹn tí wọ́n fi ń pè wọ́n pé à olówó ni, olówó ni bàbá yìí, olówó ni ìyá yìí, táwọn kan torí rẹ̀ tí wọ́n ń takò wọ́n tàbí tí wọ́n ń ṣàgùn sí wọn lénìí ńkọ́.
Jẹ́ kí n sọ fún ọ, òun lọ̀pọ̀lọpọ̀ wa la fi ń ra pẹntiró sínú mọ́tò, òun lọ̀pọ̀lọpọ̀ wa ta fi ń ra pẹntiró sínú jẹnẹrétọ̀ ta fi ń taná, èyí ta fi ń taná mọ́jú, ta fi ń taná nílé iṣẹ́ wa. Tí mo sọ ni wípé owó táwọn kan ní lánàá tí wọ́n fi ń pè wọ́n lólówó lẹ́nìísẹ̀, pẹntiró la fi ń rà sínú jẹnẹrétọ̀. Nítorí náà sáà lènìyàn máa ń ní o, ẹnìkan kì í nígbà. Ohun tí mò ń jẹ́ kó yé ọ ni wípé ẹnìkan ò láyé títí títí o. Nítorí náà má torí ògo ológo para rẹ. Bẹ́ẹ̀ ni mo wí fún ọ. Jẹ́ n tún rán ọ létí owó tí wọ́n ná fọlórin lánàá, tí tẹ̀yìn ọdún síwájú olórin tó ná, tó mọ̀ pé nígbà àwọn ìgbà kan 10 10 naira, 20 20 naira ni wọ́n máa ń ná fáwọn olórin, torí pé owó tó ga jù lórílẹ̀ Nàìjíríà nígbà yẹn nìyẹn. Ṣùgbọ́n ṣó o lè dúró síwájú ọ̀gá mi Ayéfẹ́lẹ́ kó máa ná 20 20 naira? Kò tiẹ̀ ní rí ẹ débi tí ó kì ọ́. Bẹ́ẹ̀ ni bó bá ná 20 20 naira náà tó ná fáwọn dáńsà, wọn ò tiẹ̀ ní wojú, wọn ò ní wojú rẹ lẹ́ẹ̀kan, wọn ò ní ṣe ṣe sà. Nítorí náà sáà lènìyàn ni o, ẹnìkan kì í nígbà, ẹnìkan ò láyé o. Má torí pé ẹnìkan ti ń lògo rẹ̀ lónìí kó wá torí rẹ̀ kó fẹ́ gbẹ̀mí ara rẹ̀ o. Ṣe jẹ́jẹ́ àwé, ṣe sùúrù, sáà tiẹ̀ náà yóò ṣe kíní o, yóò dé láṣẹ Olódùmarè. Torí náà lórí ètò Mojíire lónìí, bó ti ń jáde lọ láṣẹ Olódùmarè, ò ní ràrìn fẹsẹ̀ sí o, ò ní fẹsẹ̀ kọ láṣẹ Olódùmarè, ojú ò ní tì ọ́. Àní láṣẹ Olódùmarè sẹ́ẹ̀, ayé kò ní yé sí ọ nígbà o. Láṣẹ Olódùmarè, ayé ò ní dòkúta sẹ́rù rẹ̀. Láṣẹ Olódùmarè ni mo wí sẹ́ wípé ọ̀nà rẹ̀ là o, ọ̀nà rẹ̀ là lónìí sẹ́, kò rí owó kówó kó dọ̀rẹ́ rẹ o, ojú rere àti àánú kó máa bá ọ gbé, kó sì máa bá ọ ṣe láṣẹ Olódùmarè. Nítorí náà àwé, má para rẹ o lórí ògo ológo, nítorí wípé sáà lènìyàn ní o, ẹnìkan kì í lògbà títí láéláé. Bẹ́ẹ̀ ni ọmọ Yorùbá ajórúkọ bí òyìnbó lórí UTop Radio TV. Mo wí yìí, mo sọ fún ọ o wípé sáà tiẹ̀ náà ṣe kí ni, ó fẹ́rẹ̀ dé tán. Bẹ́ẹ̀ ni ẹ dẹ́kun, ẹ wá polówó lórí ètò yìí, ẹ wá ṣùgbà wa lórí ètò yìí. Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ pé ẹ wá polówó lórí ètò yìí, torí pé ìpolówó òun làgúnmu òwò. Ṣáà ti lo ìgbà rẹ, máa gbìyànjú dáadáa jọ, ṣáà ti gbìyànjú láti lo sáà tìrẹ dáadáa. Ìwọ tó ń lo sáà lọ́wọ́, gbìyànjú láti lo sáà tìrẹ dáadáa o. Tí sáà tìrẹ bá dé, bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, wàá kúkú ṣe kí ni, wàá rí sáà tìrẹ náà lò. Má ṣe ìlara ẹni tó ń lo sáà tirẹ̀ lọ́wọ́lọ́wọ́, ṣáà ti tẹra mọ́ iṣẹ́. Bẹ́ẹ̀ ni sáà tìrẹ náà ó máa fẹ́rẹ̀ dé o, tẹra mọ́ṣẹ́ o. Má ṣe kí ni, má ṣe lára ẹni tó ń lo sáà tiẹ̀ lọ́wọ́, torí sáà là ń lò, ẹnìkan kì í lò gbà. Mo sọ yìí, mo dúró lórí ètò yìí. Ẹ jẹ́ kí n sáré yà sí ẹ̀ka àpolówó ọjà wa kí n tó máa lọ. Mo jíire o.
Olólùfẹ́ tó ti ń retí yẹn ló ń bọ̀ lọ́nà yìí. Bèbí mo ríre mú bọ̀ nírìn àjò. Yé o, ìfẹ́ olóyin tí kò lábàwọ́n.
Ó ti balẹ̀ kàṣàgbọ́ sórí YouTube Radio TV, internet podcast àti Facebook Live. Bẹ́ẹ̀ni, ètò bàbá ètò, ètò tó ń tò ìdílé, tó ń sọ ẹbí di ẹbí aláyọ̀, Ìfẹ́ Olóyin. Ìfẹ́ Olóyin ní ètò fún gbogbo lọ́kọláya àti fún àwọn ọ̀dọ́ tó ti tòlé ọkọ lọ lórí YouTube Radio TV, internet podcast àti Facebook Live, pẹ̀lú àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ tó dáńtọ́, ọmọ Yorùbá jórúkọ bí òyìnbó àti Olúfúnmi French, ní gbogbo ọjọ́ Saturday ní agogo 1 ọ̀sán sí aago 1:30. Ìfẹ́ Olóyin, ètò fún gbogbo olólùfẹ́.
Èyí tó kù sí di lówùúrọ̀ ọ̀la láṣẹ Olódùmarè. Mi ò ní fi yín ṣàwátì o, ẹ ní Fèmí náà ṣàwátì. Ẹ pè mí sórí aago mi 08164227860. UTop Radio TV, internet radio tí ò gbàrà ẹnikẹ́ni dá. Mo jíire o.